مقالته وعينا لمقالتي حتى لا أكاد أدري ماذا أقول، لكن على الرغم من ذلك أنا أتجه اتجاه آخر، لكن فقط أنا أقرأ بشكل صراوي لأن عناصر الموضوع: تعريف بالموضوع، عرض وجيز لمنظومة التعليم في المدارس النيجيرية، ثم واقع المنظومة في المدارس العربية في ولاية لاجوس، ثم الخاتمة والاقتراحات. أيها السادة، الموضوع حسب ما علم الجميع منظومة التعليم العربي في نيجيريا: المدرس، الطالب، المنهج، الإدارة، البيئة العامة، أعتقد المخرجات. Èyí tí wọ́n kà ní kí n sọ̀rọ̀ lé lórí, wọ́n fẹ́ káwọ́ bó ṣe yẹ kí nǹkan máa lọ níbi ètò ẹ̀kọ́ ní Nàìjíríà. Inú mi wá dùn pé àwọn ọ̀gá wa tó sọ̀rọ̀ ṣáájú wọ́n pín ẹ̀ dáhùn sí ilẹ̀ Yorùbá bí ẹ bá kíyèsí. لأن الاستواء التعليمي يشهد في الشمال، يعني هناك استواء من أيدي التعليم العربي. Ẹlẹ́ẹ̀kejì kí o sì á máa sọ̀rọ̀ pé المنظومة التعليم ká máa sọ ní ọ̀rọ̀ Nàìjíríà, tó bá wùjọba Nàìjíríà kó ṣe, tó bá wù kó má ṣe. لكن أرجو ألا تكون هذه المقالات التي نقدمها صيحات لا تجد الرحمة من الحكومة ولا من الأساتذة والمديرين. Èyí tí mo fẹ́ káwọ́ bẹ́ẹ̀ kákíyèsí ni pé wọ́n fẹ́ káwọ́ àlápọ̀ pé manzuma wo ló wà fún mudarris, káwọ́ wò nílé àwọn ilé ẹ̀kọ́ wa ní àyè fil madaris al-arabiyya fi bilad Yorùbá, báwo ló ṣe yẹ ká fà orí, ètò wo ni wọ́n gbé kalẹ̀ fún pẹ́rẹ́gì tá a fi ń gbà fà. Mo rò pé kálukú ọmọ màfi yẹn ò sí. Ẹlẹ́ẹ̀kejì, owó làfọ́ máa gbà, mo rò pé yẹn ò sí. Ìwà wo ló yẹ ká fọ́ máa wò, mo rò pé laysat hunaka hadhihi al-ashya, idhan laysat hunaka manzumat mu'tabara marsuma li madaris al-lugha al-arabiyya fi bilad Yorùbá. Ó lè wà láwọn àbìkọ̀ kan, kálukú ń lo tiẹ̀ náà ni, ṣùgbọ́n ìyẹn tí gbogbo wa mọ̀ tí ṣèkà ara kò sọ fún wa ní pé ذكر العلامة الإيلوري ما ينبغي من حقوق وواجبات نحو المدرس. Ọ̀ àgbèsí wípé ọ̀rọ̀ sàábé sànàbì ìyẹn níbi ìwọ̀. So bó ṣe yẹ kí ẹ tó bá jẹ́ dáyẹ̀ orí ló yẹ kí mudarris orí. So wọ́n kí wọn rẹ̀ lónìí ní wípé àfa alladhi alima anna taliban lahu yuwasil wa yumaris yahu thumma ya'khudh minhu ba'd al-mabali, kayfa yuwabbihuhu wa kayfa yahdihi, hadha huwa al-waqi'. Ẹlẹ́ẹ̀kejì, àwọn adáwọ̀ tọ́lì gan fúnra rẹ̀, ká má wulẹ̀ tara wa, bó ṣe yẹ kí tọ́lì kò wọ́n ta bá gbé manzuma tó kalẹ̀. البيئة تربي الأولاد، والمدرسون كانوا في المدرسة يعلمون، يدرسون، يكتبون على السبورة، ثم ينطلقون في سبيلهم. Tábà wá wọlé ní dáadáa pé ṣé manzuma kan wà fún lọ́gà àràbíyà tí wọ́n ti yẹ kárí láti wọ́n máa tọ̀ wára rẹ̀, kò sí. Alḥaqul malilu wípé ó fẹ́ má kú ilé kan ní sí ilé kí ó kan ní sí. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ tí wọ́n máa àtàkì yẹn torí ẹ̀mí àmọ́ yìí sọ rọ́bù àgbàlùbẹ́ yìí àmì. Òun ní wípé ká má tara wa bí nígbà ní àwíyá, kò sí ilé kí ó kan lónìí tí ò sí ìyàwó bẹ́ẹ̀. So títọ́ ní bá wa ní báwọn a sì ń expect, torí wípé ohun tí wọ́n kọ́ wa ní education ni pé knowledge must affect the students in three domains: cognitive, psychomotor and affective. Ṣé wá ní tí o bá ti wá sí attitudinal change, èèbó ká expect ní kí attitudinal change gbúdọ̀ wà lára ọmọ kámẹ́sẹ̀ wá sọ pé ní kó ẹ̀kọ́ Kùránì ṣe pé there is problem. Manzuma tí wọ́n tá ń sọ àwọn kò sànù wọn bẹ́ẹ̀. Káwá lọ sí ọ̀rọ̀ manhaj. Àwọn ṣèkò wá sọ̀rọ̀ nípa manhaj. Tẹ́bá wo manhaj ṣe kàá lọ́nà sẹ́bí misal, manhaj tó jà máa bẹ́yìn náà, wọ́n mú ní Asia ni wọ́n mú díẹ̀ lẹ̀ Yorùbá òbí tara wọn kó. Àwọn ilé kí omi wà tó ṣe pé wọ́n mú látòkè ọ̀hún, bí wọ́n ti gbà á náà ni wọ́n lò ó. Bá a ṣe nílẹ̀ Yorùbá ni ó béèrè síra wọn. إذا أين المنظومات؟ منظومات متوزعة متفرقة متشتتة، ليست بموحدة ولا متحدة. إذا tó bá wá ní báyìí, torí bí mò ń bọ̀ bí ọ̀rọ̀ mọ́nájì náà ó sì yẹ kó rí.
Àwọn dòkúrò Abbas ní challenge ta níbi kulli saraha. Òun ni bí al-aksariya sáìkọ̀ lẹ́nu yajlisun limtihan NYSC gan a sì ní sẹ́ta ṣe ń bẹ̀ because àwọn àsìkíyà tó wà pé in project cultural value Haúsá. Táwa Yorùbá ó ní sùn pẹ̀lú rẹ̀. Mọ́tàkùn alágbàdo àwọn àlẹ́ àti sàjálà kódà ní Lẹ́kọ̀ọ́ mo rò pé bí kejìlá wà bẹ́ẹ̀ kẹta ní Lagos. Tẹ́ bá wà sílà yẹn, tẹ́ bá ń lọ bí tàrí àwọn tàwárí, ẹ padà máa rí pé èyí tó pọ̀ ti sẹ́ bí 40 aw 30% nínú àtàwárí ìsìlámíyà yarji'u asasiyan wa bi kulli saraha ila shamal. ولتعلموا أنه تكون هناك معوقات ومشكلات في مستقبل الأيام. Àwọn èèyàn tí wọ́n àwọn afọ àwa nílẹ̀ yìí ti ń gbà á, ṣùgbọ́n ṣé kò ní padà sí problem tó máa bá wa kí sáré náà. Ọ̀rọ̀ wọn láyé, there are several issues tí à ń láti kéde tá à ń láti treat níbẹ̀. Tábà tó wá kó mẹ́ ẹ wà á rí pé a tó ní issue kan tẹ́yìn náà kúrò bá mójútó níbi ẹ̀ bá a sí. Òun ni wípé ẹ ní àsìkò exam ó tó àyìnbó mẹ́nà wọ́n lè ní kẹ́ lọ nàzàlà ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì kẹ́ lọ. Ó yẹ kí tẹ̀síìmù ti wà fún kápẹ́ fúlẹ̀ ẹ̀kọ́ kọ̀ọ̀kan kí wọ́n sì máa fi kọ́ àwọn ọmọ wọn. Ó lè má jẹ́ kí a ṣe ìdárájọ mi nínú lọ́wọ́ àti madurusa lẹ́yìn min bá bi lẹ ad-dirasat al-idafiyya. Òun ni òfin ní sẹ́kú àti ṣe wáyé kìkà má tara wa ṣáàdà yìí là ń gbà wọ́wọ́ wáyé. Lẹ́yìn yẹn, àwọ̀ قضايا إدارة صراحة أنا قبل أوصل التكلم باللغة العربية حتى يفهم الجميع ما أقوله. اتركوني أجمع بين اللغتين العربية وإن كانت ضرورية ربما بالإنجليزية، لكنني لم أجد الإنجليزية بكثرة. البيئة العامة eléyìí náà manzumatu ta'lim al-arabi kò létò fún al-bi'a al-amma. Ó wá kó mukhrajat. I think you're talking of products tí lè ké produce. The truth of the matter is this: when we are having several problems as regard these things we have mentioned, what do we expect? The product ẹ méjì àtàrà àwọn ẹ̀rọ parí mana jíṣẹ́ ara máa ń lò ó ti wà qadim, mana jíṣẹ́ àbá wa ń lò ó lò ó ti wà qadim, تحتاج إلى التطوير فعلا إلى التطوير، حتى إذا طورت هذه المناهج ولم تكن هناك أشياء تثبت الأخلاقيات حتى في منهج yóò ní ṣiṣẹ́ rí. Manhaj yìí ló produce gbogbo àwọn àfa wa àná tí wọ́n ṣe dáwà. Kí ló ń tẹ̀ yìí ìkíní yẹn tó fi jẹ́ káyọ̀ káwọn èèyàn máa ráyé tó ló ti bẹ̀rẹ̀ táàbì náà block gbogbo kìíní yẹn tó fi jẹ́ kí product ó fi lè máa lálàáfíà? Ó rò wípé nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí náà, tá a bá ní kúrọ́ tara wa, tawsiyat àti àwọn kìíní bí khatima mi, òun ní pé àkọ́kọ́ náà, tá a bá gbà fà lè gbé ká tẹ̀sí wa rẹ̀ al-janib al-khuluqi. ألم تشعروا في هذه الأيام أن مدير مدرسة ما إذا كان متخلقا ببعض الأخلاق تجدون أن الطالب يقول بكل صراحة أنا لم أريد أن أكون كمديري؟ Ẹ̀yin máa wọ́ sí ẹ lọ examine àwọn student yìí wò, ẹbí wọn lè rí pé èwo mélòó ló fẹ́ jọ mùdírù yín fún wọn. Wọn wà bá wọn jà, àwọn mùdírù wò lówó lọ́wọ́, àwọn mùdírù wa kò ṣe kìíní kan wò sígbà wò sáwò. Ó ti yọ ìfẹ́ mùdírù kúrò lọ́kàn, ó ti yọ ìfẹ́ ẹni kí yẹn kúrò lọ́kàn, ó ti yọ mùsítẹ́gbàlù sílámù ń ta lé lára rẹ̀, ó ti yọ kúrò lọ́kàn. Èyí tó wá lágbára ju tó sọ kò sún sí mẹ́nà yìí, ẹ má jẹ́ àtàrà wa. Òun ní bí mẹ́nà yìí ti pín sí méjì bákan lónìí. Àwọn mọ̀láyìí tẹ̀kìlì àtàkùn láwọn ilé kí wa ní mọ̀rọ́kì àtàwọn mọ̀láyìí tá à ń lò láwọn mọ̀láyìí tá à ń lò tàfíìs. Ẹ kọ́kọ́ lọ ọmọ kìíní kan náà wípé tá a bá dà yí papọ̀ mọ́tọ̀ bí wọ́n ti ń ṣe ní wò, tá a dà yí papọ̀ mọ́tọ̀ bí wọ́n ti ń ṣe ní markaz àlèmọ́ ní nàjà. أنا لا أصدق الذي يقول بأن المركز لم يكن يعتني اعتناء بالغا بحفظ القرآن أبدا. Professor Baki Alaka yóò tẹ bá ti pẹ́ jù láti ṣí àyà kan, yóò sáré falà, yóò sọ fún mi pé wo láì báyìí, wo kiri kan báyìí pápápá. Àṣẹ ìṣètú ni wọ́n jòkó yìí. Sheikh Zakawi sọ fún mi wípé nígbà tí wọ́n ń bẹ́ lé pé wọ́n ń sa wọ́n ń ka ṣéke Quran. Bẹ́ẹ̀ wá ní mòdìrú wa, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àfa. Kí ló wá bí tó fi dé kí Quran di màjúrù fáwọn tọ́lábà lónìí? Ẹ̀jẹ̀ àkíyèsí kiri o. Káwọn lọ wọ̀ yìí kí àwọn ilé kí ó tó kù tí wọ́n ń dálẹ̀ yìí, ẹ̀mẹ́jẹ̀ àtàrà wa kò ní sí al-mu'allifuna al-mustaqilluna fi ta'lifatihim. Wọn ò lè ní sí Ìsìláàmù ní tá a pé fún wọn ni wọ́n sáré kọ́ ọmọ tá a sáré kọ́ Kùránì ó hà tán, àtúkọ̀ ń tà òhìn ó hà tán, akọni kìíní kan ó hà tán, kò sèké dẹ́kọ̀ àṣírí kò lè fìtì ẹ̀ ìwé ní Ẹlẹ́ẹ̀kejì ní pé mu'assisuna àfà, àwọn tí wọ́n ní tàjáde nípa bá àti ń dàgbálẹ̀ ẹ̀mẹ́jì àtàrà alimami èyí tó wá gbẹ̀yìn ń bẹ́ẹ̀ kọ́lọ̀ má ṣe ní lásán gbẹ̀yìn àyíwá sáàdà òun náà ní pé àwọn tí wọ́n ó jẹ́ àtúwàt tí wàhálà ò sí ní máa ṣẹlẹ̀ torí bí ṣe kàádà mọ́nájú rẹ̀ nǹkan mẹ́ta tó fẹ́ bí nù. Ó fẹ́ bí al-kuttab al-mahirun al-mufakkirun al-mustaqillun, ó fẹ́ bí ad-du'at, ó sì fẹ́ bí al-mu'allifun al-qadirun wal-bahisun. Ó sì nàjà ń bẹ̀ òun lòun fi làwọn fi wò wípé tá a bá kó ìngìlísíyà má àràbíyà, ìngìlísíyà ó tẹ àràbíyà pa, ṣùgbọ́n kì í ṣe wẹ́ẹ́ bàyà sí torí bí Haúsá tí wọ́n gbé lẹ̀ kò lè tẹ́ pa lọ́dọ̀ wọn. Subhana rabbika.